Àwọn Yorùbá ló máa ń pè lóko, àwọn Haúsá máa pè ní burantashi, àwọn Ìgbò máa pè ní hamu. Ẹ má máa mú ọ̀rọ̀ okó kékeré o. Ṣe rí nǹkan tẹ̀ ń wò lọ́wọ́ mi tó wà lábẹ́ àwọn ọkùnrin yẹn? Iṣẹ́ tó ń ṣe, tó bá kan òbò obìnrin mi báyìí, obìnrin yẹn máa rò pé òun wà paradise ni. Mo máa ń sọ fẹ́yàn ọkùnrin, ẹ má jẹ́ kókó máa gbà ṣe yín ṣe mọ́. Most of àwọn ìyàwó àwọn olówó yẹn, àwọn ọkọ wọn ní time fún wọn. Àwọn driver wọn ló ń la oko, ló ń la ìpọ̀n mọ́ ìyàwó wọn dì, ló ń la gòdì fún ìyàwó wọn. Ẹ̀yin ọkùnrin, bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ìyàwó yín lẹ́nu, ẹ máa tọ́jú wọn lábẹ́, ẹ má fòkó dùn wọn. Bẹ́ẹ̀ ṣe ń bá wọn ṣe ní ẹnu, ẹ máa bá wọn ṣeré abẹ́ náà. Mo máa ń sọ fún yín, ẹ̀yin obìnrin náà kẹ̀dẹ̀, mo máa ń sọ fún yín, time táwọn ọkọ tẹ, bóyá time tẹ́ ń sọ kókó ọkọ yín lọ́wọ́, ẹ jẹ́ kẹ́pọ̀n náà máa ṣe kíní, kóun náà máa ṣe fàájì. Bẹ́ẹ̀ ṣe ń fẹnu suck okó ọkọ, ẹ máa fọwọ́ fẹpọ̀n ṣeré. Tẹ bá gbé pọ̀ sẹ́nu, ẹ máa fọwọ́ fokó ṣeré. Ẹ má máa mú ọ̀rọ̀ okó kékeré rárá o. Ọ̀rọ̀ okó, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀rọ̀ kádúrà wa kò ń ṣe nǹkan kékeré. Kí wàá la fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́yìn? Ẹ wo, ẹ má bínú jàre, ẹ rí pé mi ìrántí kí yín, ọ̀rọ̀ okó yìí náà ni. Èmi pàdé yín tún ti dé o, Tóyìn Tòmátò yín, ọmọ wọn lókè àgbègbè jẹ́ńjẹ̀bù igbó, mo tún ti dé. Àwọn ọkùnrin wa la fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin bá lè lé wa, ẹ̀yin ọkọ wa, tẹ bá ń dún àwọn ìyàwó wa, ẹ máa tún tọ́jú wọn. Ẹ máa tọ́jú ẹlòmíì kò mọ́jú òbó lọ, dídó ní láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ fowó jẹ́lẹ̀, ẹ take care wọn, ẹ sọ pé kọ́ lọ ṣerun, ẹ fún wọn lówó kọ́ ṣe shopping, àfi dídó, àfi kẹ́ máa lago dé àwọn ẹni ẹlẹ́ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo nǹkan kọ́ ló kó. Ẹ máa tọ́jú, ẹ ṣe ń bọ́ wọn lẹ́ni, máa bọ́ wọn ló, ẹ máa bọ́ wọn lábẹ́. Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́yìn lórí program yìí, ọ̀nà táwọn ọkùnrin tó yẹ ká máa fi tọ́jú àwọn ìyàwó wa. Ẹ jọ̀ọ́, táyé ẹ bá wà, máa ń sọ fún yín, ẹ gbé àwọn ìyàwó yín lọ sí shopping ní weekend, ẹ gbé àwọn family yín jáde. Mo máa ń sọ all the time, táyé bá wà, ẹ gbé wọn travel kúrò ní state tẹ wà, ẹ jẹ́ kó wà ní nice hotel, ẹ lọ dúra yín ní àwọn new new environment. Ẹ mọ̀, ẹ lè ti ṣe é lé ṣe é lé ṣe é lé kó ti sú yín. Ẹ gbé wọn lọ sí nice hotel, ẹ mọ̀ yan five star hotel tẹ́ẹ̀ ti lè lago di wọn, tẹ́ pé tó bá ń fún yín ní nice ringing tone báyìí pẹ̀lú AC tẹ́ ra tán náà, tí náà yẹn ra tàn fẹ́rẹ́fẹ́, wọ́n á fún yẹn, ẹ bá là mọ́ fún wọn báyìí, wọ́n máa scream gidi. Ẹ máa gbé àwọn ìyàwó yín jáde, ẹ máa gbé wọn jáde, ẹ kí inú wọn dùn, ẹ máa ra ẹ̀bùn fún wọn. Ṣé rí, tẹ bá assist obìnrin ní kitchen, kò sí nǹkan tó bad níbẹ̀ o. Ọkùnrin mi, ẹ ṣe bí mò ń fún ẹ ní nǹkan tó ń fẹ́, mò ń tọ́jú ẹ, mo dẹ̀ ń dúró ẹ dáadáa, kí ni problem ẹ? Wàá dé máa fi fóònù wa máa fi monitor mi kiri. Ẹ jẹ́ n sọ fún gbogbo ẹ náà kọ́ ni ẹ, mò ń dúró ẹ dáadáa, mò ń tọ́jú ẹ dáadáa. Ẹ máa take care wọn, ẹ máa assist wọn nínú ilé. Ọkùnrin mi máa tọ́sẹ̀ ẹ̀yìn obìnrin, bó ṣe ń ṣẹ̀fọ́ ló ń wẹ̀ fọmọ, ló ń ṣe gbogbo ẹ̀. Ọkùnrin mi àyà máa wo fíìmù. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ọkùnrin wa, yẹ ká máa assist àwọn obìnrin wa. Tẹ bá ń assist wọn, tó bá wà ní kitchen, tẹ bá ń assist wọn, bóyá bá wọn fa bọ́, kò sí nǹkan tó bad níbẹ̀. Ṣe bẹ́ẹ̀ tẹ bá sọ fún ni. Àwọn ọkùnrin mi àmà ní ẹ òun lè assist ìyàwó òun, á máa advice ọ̀rẹ́ kò máa assist ìyàwó. Irọ́ ni o, ọkùnrin yẹn ń ṣe jù bẹ́ẹ̀ lọ́nu ilé. Ẹ máa assist àwọn ìyàwó, ẹ máa assist wọn nínú ilé. Bẹ́ẹ̀ ṣe ń care fún wọn yẹn, ẹ care fún wọn dénú ilé náà. Ẹ máa assist àwọn ìyàwó yín. Tẹ bá wà kitchen, tó bá wà kitchen, tẹ lọ assist wọn gan bẹ̀, láti bẹ̀ lónú obìnrin yẹn gan lè dùn. Ẹ tún sáré ṣe kí ẹ tún sáré ṣe doggy ẹ lẹ́yìn, á tún sáré mu fún yẹn, ẹ tún sáré fún jẹ, ẹ sáré fún jẹ ní kitchen bẹ̀. Ẹ pé tẹ bá ń ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn, anytime tẹ bá sọ pé ìyàwó mi, jẹ́ ká ṣe, ó máa fẹ́ lẹ̀ fún yín, ó máa yàtọ̀ ẹ̀ lẹ̀ bí tó kété fún yẹn, máa gbà sí fún yín. Ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa take care àwọn obìnrin yín. Ṣe é kò sí nǹkan tó bad tẹ bá ń renew wedding vow yín pẹ̀lú wọn. Ẹ máa ṣe lójú àwọn ọmọ yín. Tẹ bá ń ṣe lójú àwọn ọmọ yín, àwọn ọmọ yín náà á mọ value wedding, wọ́n á mọ nǹkan tí marriage, happy home, wọ́n á mọ nǹkan tí ó jẹ́. Ẹ jẹ́ káwọn ìyàwó yín máa mọ̀ all the time pé love wọn. Tẹ bá ń send love message sí wọn at least ẹ̀ẹ̀kan ní a day, inú obìnrin yẹn á dùn. Ẹ mọ̀ kí message orí fóònù ẹ̀ kó kà, kó ní pé message látọ̀dọ̀ ọkọ òun ni, àà, inú ẹ̀ máa dùn. Ó dáa kẹ́ tún máa display àwọn ìyàwó yín ní social media. Obìnrin, ọkùnrin mi wà, ṣe ló máa hide ìyàwó ẹ̀ ní Facebook. Kò dáa. Am girlfriend, a máa gbé girlfriend sórí ju ìyàwó ilé ẹ̀ lọ. Kò dáa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àwọn nǹkan tẹ́ lè ṣe tẹ́ lè máa fi múnú obìnrin dùn, mo sọ fún yín. And ẹ tún máa máa bàyàwó yín jẹ́ lójú girlfriend. Ẹ má máa bàyàwó yín jẹ́ lójú ẹlòmíì. Ọkùnrin mi wà, gbogbo bí shape òbò ìyàwó ẹ̀ ṣe rí ló ti sọ fún girlfriend. Àwọn girlfriend yẹn á tún wá ní gut, wọ́n á tún wá pé ìyàwó yẹn, wọ́n á tún máa fi bú lórí fóònù. Ẹ má máa ba ìyàwó yín jẹ́ lójú girlfriend. Ẹ máa appreciate àwọn ìyàwó yín. Iṣẹ́ kékeré kọ́ ló ń ṣe o, iṣẹ́ kékeré kọ́ ló ń ṣe. Tẹ bá help obìnrin, obìnrin máa tún like yín sí i. Bó ṣe wà ní Ọ̀dọ̀ ọkùnrin náà ló wà lọ́dọ̀ obìnrin. Bí mo ṣe sọ pé kẹ́yìn obìnrin náà kẹ́ máa respect ọkọ yín, bẹ́ẹ̀ náà ló ṣe dá kẹ́yìn ọkùnrin náà kẹ́ máa respect àwọn ìyàwó yín. Ẹ má sọ ìyàwó yín dìgbà kólẹ̀. Ìyàwó yín ni kò ń ṣọmọ yín o, ìyàwó yín ni kò ń ṣẹrú yín. So ó dáa kẹ́ mọ rírì ìyàwó yín, ó dáa kẹ́ máa hype ìyàwó yín, ẹ máa gbé ìyàwó yín gẹ́gẹ́gẹ́. Ẹ má máa jẹ́ kí àwọn ará àta kọ́ máa bá yín bú ìyàwó yín mọ́. Ó dẹ̀ dáa kẹ́ máa satisfy ìyàwó yín sexually. Ẹ jọ, torí Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ bá lè mọ̀ pé ẹ lè fi gbà satisfy ẹ, ẹ jẹ́ ẹ try láti mọ nǹkan tó like. Tẹ́ bá mọ nǹkan tó like lórí bed, obìnrin mi ó like ọkùnrin máa massage ọyàn òun kó máa yẹ mọ̀. Obìnrin mi ó wà, ó like ọkùnrin máa suck òun. Tẹ́ bá ti mọ nǹkan tó like, ẹ máa ṣe fún un. Kò sí nǹkan tó pọ̀ jù nǹkan tó bá mú obìnrin tó ń suck ẹ̀yin náà. So kò sí nǹkan tó bad kẹ́yìn náà kẹ́ máa suck obìnrin. Tí ìyàwó yín bá wà lórí bed, ẹ gbé breakfast, ẹ gbé lọ fún lórí bed. Kó tó jí, ẹ ti ṣe love message, ẹ ti ṣe fún. Ó jí báyìí, kó jí báyìí, kó rí yín lẹ́gbẹ̀ẹ́ mọ́, ó kàn á balẹ̀, inú àdùn. Mo dẹ̀ máa sọ fún yín, tí ẹ bá ti ní nice time tán, ẹ má máa kẹ̀yìn sóbìnrin. Obìnrin ò like nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá ti tura tán, tẹ́ ti damira tán, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ jọ sọ̀rọ̀, ẹ jọ gist. Bọ́kùnrin mi tó bá ti damira tán báyìí, wọ́n máa kẹ̀yìn sóbìnrin, kó máa tẹ fóònù, á wá máa fi ìyàwó ẹ̀yà máa fi báwọn girlfriend sọ̀rọ̀ lórí fóònù. Ẹ jọ̀ọ́, ẹ má máa ṣe bẹ́ẹ̀ mọ́. Tí ẹ bá ń ṣe àwọn nǹkan tí mo sọ yìí, inú obìnrin á máa dùn sí yín. Ẹ jọ̀ọ́, torí ẹni kan ẹlẹ́gẹ́ lobìnrin, ó yẹ kẹ́ máa kẹ́ wa, kẹ́ máa gẹ̀ wá ní. Kò ń ṣe jígà nìkan lobìnrin nídò, I need caring. Ẹ̀yin ọkùnrin wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ mi ní rí jù lọ lórí program mi lẹ́yìn. Ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Èmi ni tí ń tòótọ́ tó yín tòmátò. Ẹ ṣé.